Mi, Olúwa Ọlọ́run mi, ìwọ ni mo gbẹ́kẹ̀lé o láti ìgbà èwe mi. Ìwọ ni mo gbára lé láti inú oyún. Ìwọ ni ó mú mi jáde láti inú ìyá mi. Ìwọ ni wọ́n máa yìn nígbà gbogbo.
Ọlọ́jọ́ ìbí ọjọ́ òní lọ́jọ́ ayọ̀ rẹ̀, èmi bá ọ dúpẹ́ dúpẹ́ lọ́jọ́ ayọ̀ rẹ̀, ẹbí tún wá bá ọ dúpẹ́ lọ́jọ́ ayọ̀ rẹ̀, ọ̀rẹ́kùnrin ọ̀rẹ́bìnrin wọ́n ń bá ọ dúpẹ́. Ọlọ́jọ́ ìbí ọjọ́ òní lọ́jọ́ ayọ̀ rẹ̀, èmi bá ọ dúpẹ́ dúpẹ́ lọ́jọ́ ayọ̀ rẹ̀, ẹbí tún wá bá ọ dúpẹ́ lọ́jọ́ ayọ̀ rẹ̀, ọ̀rẹ́kùnrin ọ̀rẹ́bìnrin wọ́n ń bá ọ dúpẹ́.
Gbogbo ẹni tí ó jù lọ wọ́n ń bá ọ dúpẹ́. Takọtabo tí wọ́n jù ọ́ wọ́n ń bá ọ dúpẹ́. Orin ọpẹ́, ijó ọpẹ́ ló kù ọkù kọrin. Ijó jíjó, ọpẹ́ dídá ló kù ọkù mú jó.
Ọlọ́jọ́ ìbí ọjọ́ òní lọ́jọ́ ayọ̀ rẹ̀, èmi bá ọ dúpẹ́ dúpẹ́ lọ́jọ́ ayọ̀ rẹ̀, ẹbí tún wá bá ọ dúpẹ́ lọ́jọ́ ayọ̀ rẹ̀, ọ̀rẹ́kùnrin ọ̀rẹ́bìnrin wọ́n ń bá ọ dúpẹ́.
Dúpẹ́dúpẹ́ kò tọ́pẹ́ dá ọlọ́jọ́ ìbí wa. Ó dúpẹ́ pé ó ráyé gbé lọ́dọ̀ bàbá. Àwọn tẹ́jọ́ wálé ayé púpọ̀ ni ó sì mọ́. Dúpẹ́ fọba tó dá ọ sí ọlọ́jọ́ ìbí wa.
Ọlọ́jọ́ ìbí ọjọ́ òní lọ́jọ́ ayọ̀ rẹ̀, èmi bá ọ dúpẹ́ dúpẹ́ lọ́jọ́ ayọ̀ rẹ̀, ẹbí tún wá bá ọ dúpẹ́ lọ́jọ́ ayọ̀ rẹ̀, ọ̀rẹ́kùnrin ọ̀rẹ́bìnrin wọ́n ń bá ọ dúpẹ́.
Ìgbà gbogbo gbogbo ìgbà lọ́wọ́ Ọlọ́run dúpẹ́. Bó bá dúpẹ́ kó tọpẹ́ dá lọ́wọ́ màmá. Bó bá dúpẹ́ kó tọpẹ́ dá lọ́wọ́ bàbá. Ṣáwọn gangan ṣálọ́lọ́kọ̀ tó mú ọ ò wáyé.
Lọ́jọ́ ìbí ọjọ́ òní lọ́jọ́ ayọ̀ rẹ̀, èmi bá ọ dúpẹ́ dúpẹ́ lọ́jọ́ ayọ̀ rẹ̀, ẹbí tún wá bá ọ dúpẹ́ lọ́jọ́ ayọ̀ rẹ̀, ọ̀rẹ́kùnrin ọ̀rẹ́bìnrin wọ́n ń bá ọ dúpẹ́.
Lọ́jọ́ òní